Ṣé mo mọ̀ wá dúpẹ́ oore? Bàbá aláàánú mi, ẹ ṣé mo mọ̀ wá dúpẹ́ oore. Bàbá aláàánú mi, ayérayé, Ọlọ́run tèmi nìkan ṣoṣo. Ẹ ṣé mo mọ̀ wá dúpẹ́ oore. Bàbá aláàánú mi, ẹ ṣé mo mọ̀ wá dúpẹ́ oore. Oore rírí jẹ, oore rírí mu, oore rírí ná, oore rírí lò. Bàbá mi, olówó orí tèmi nìkan ṣoṣo. Ẹ mọ̀ ṣé mo mọ̀ wá dúpẹ́ oore. Oore wíwọlé, oore jíjáde, oore jíjí, oore sísùn. Mo ní ẹ ṣé mo mọ̀ wá dúpẹ́ oore. Ọlọ́run ìyanu. Mò ń wọ mọ́tò, mọ́tò mi ò forí sọgi. Mo mọ̀ wá dúpẹ́ oore. Mo ní mò ń rìn nílẹ̀, n ò fẹsẹ̀ kọ, n ò ṣubú, n ò dànù. Ọlọ́run tèmi, mo mọ̀ wá dúpẹ́ oore. Bàbá aláàánú mi, ẹ ṣé mo mọ̀ wá dúpẹ́ oore. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ gbé ọ̀gá. Lójoojúmọ́ ayé ni wọ́n mọ̀ dúpẹ́ oore. Bàbá aláàánú mi, mọ̀sá ìgbà lọ́wọ́ mi, mọ̀sá ìgbọ́pẹ́ mi lójoojúmọ́. Bàbá aláàánú tèmi, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ìjìnlẹ̀ ìfẹ́, igi lẹ́yìn ọgbà, bàbá aláàánú, ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore. Oore jíjẹ, oore mímu, oore sísùn, oore jíjí, oore ni mo mọ̀ mọ́ lóore. Ẹ mọ̀ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore náà ni. Mò ń jáde lọ, mò ń wọlé láyọ̀ àti àlàáfíà. Àá, mò ń rìn nílẹ̀ńlẹ̀, n ò dànù, n ò ṣubú. Ọ̀pọ̀lọpọ̀ náà la jọ ń rìn tí wọ́n sì ti fẹsẹ̀ kọ, ẹlòmíì sì ti gba bẹ̀ sọdá sọ́run alákejì. Ṣùgbọ́n bí èmi bá ti ẹ̀ rọra ṣe bí ẹni pé mo fẹ́ ṣubú, ń tún dìde ní gájágájá náà ni. Gbogbo eléyìí ó sì tó oore lọ́dọ̀ tèmi. Mo sì mọ̀ lóore nítorí ẹ mo ṣe ń ba rúbúrúbú tí mò ń sọ pé bàbá aláàánú, ẹ ṣé mo dúpẹ́ oore o, nítorí pé ẹ ní jẹyán, ẹ ní jẹ kà bí mo ti máa ń sọ náà nu. Ọpẹ́ náà ló ń jẹ ti yín. Ẹ ṣeun gan ni. Gbogbo yín tẹ̀ ti darapọ̀ mọ́ mi lóore ní, ẹ jẹ́ àjọ máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Bàbá tó ń ṣọ́ wa bí ẹyin ojú, bàbá tó ń pa wá mọ́ bí ẹyin ojú. Ẹ mọ̀ pé tèmi bá ti dé, èmi ò pé èmi lọmọ bàbá àgbàlagbà tó bá lórí ohun gbogbo, àrí ìró àlá, arúgbó ọjọ́, àdàgbà má tẹ̀pá, àdàgbà má pòrò rẹ̀. Tí mo bá ti ń sọ pé mo rẹ́rìn-ín, mo smile. Nítorí pé mo ṣe kí ni? Mo dá bàbá mi mọ̀ tí ń bá rí. Olórin kan ní, mo ní bàbá kan, bàbá ara tó mọ iyì ọmọ ni. Eh, eh. Bàbá ara tó mọ iyì ọmọ ni. Daddy mi ni mò ń ké sí, bàbá mi ni bàbá tó bá lórí ohun gbogbo. Nítorí ẹ náà ni mo ṣe ń rìn tí mò ń yan fadafada. Ẹ jẹ́ máa fẹ́ lè kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá lénìí. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayálúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan, èdìdí ìfẹ́ tiyín gangan. Ìyá gbogbo ìfẹ́ tiyín gangan. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ bí ìfẹ́ bí ìfẹ́, bẹ́ẹ̀ náà ló ṣe máa ń ṣe èmi ẹni tó dáa ni. Kí ìfẹ́ kó wà láwùjọ, kí ìfẹ́ kó wà nínú ilé, kí gbogbo ẹ̀ kó wá máa ṣe kíni, kó máa ṣe ní mẹ̀lọ mẹ̀lọ. Ẹ sì mọ̀ pé ní àwọn àyájọ́ báyìí, èmi àti àwọn gbajúgbajà, àwọn onímọ̀ náà làjọ máa ń wá. Ṣé wá rí ẹni tí àjọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Bí bá tó àsìkò, ń mú ojú wọn wá, ẹ ó rí, wọ́n bá wa sọ̀rọ̀. Ó di dandan náà ni. Ọ̀rọ̀ tá fi gbára wa níyànjú lénìí, òun ni mo pè ní ìyàn ogún ọdún. Àwọn bàbá mi á pé ìyàn ogún ọdún, ìmọ̀ ń jóni lọ́wọ́ ní fẹlẹ̀, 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 fẹlẹ̀. Ẹ̀yin ó pé báwo nìyẹn ṣe ṣe é ṣe? Nígbà èèyàn bá gúnyán lógún ọdún tó sì wá ń jóni lọ́wọ́ fẹlifẹli. Ó mọ̀ ṣe é ṣe. Nítorí pé ogún ọdún tí à ń sọ̀rọ̀ yìí pàápàá, ìṣẹ́jú àáyá kẹ́ ẹ tó ṣẹ́jú kẹ́ ẹ tó là, ó ti pé. Àwọn bàbá mi olórin kan wọ́n kọrin, wọ́n pé ẹ ṣe rere, yé o ẹ ṣe rere, ẹ ṣe rere kó ba lè yẹ wá o.
Ibi mò ń lọ jìn, ibi mò ń yà sí ló pọ̀. Iyán ogún ọdún ń gbóná fẹlifẹli. Irú ìwà wo lò ń wù lọ́wọ́lọ́wọ́ báyìí? Irú ìwà wo lò ń wù sọ́mọlàkejì ẹ? Irú ìwà wo lò ń wù sálábàáṣiṣẹ́pọ̀ ẹ? Irú ìwà wo lò ń wù sáwọn ọ̀rẹ́ rẹ? Iyán ogún ọdún, ìmọ̀ọ́mọ́ ń jóni lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ la wò pé nǹkan oní nǹkan ní mò ń fẹjú mọ́. Ohun tí ò ń ṣe tìẹ, òun ní mò ń wù ọ́. Nígbà tí ò ń ṣe tìẹ bá wù ọ́ tán, tó bá rè fẹjú mọ́, a sọ pé ẹ, màá ṣe ni, kò dẹ̀ sí nǹkan tí èèyàn kankan máa ṣe sí i. Bóyá ìyàwó oníyàwó ló ń wù wọ́, màá gbà á ni, kò sì sí ní tọkọ rẹ̀ ó ṣe. Iyán ogún ọdún, ìmọ̀ọ́mọ́ ń jóni lọ́wọ́ fẹlifẹli. Bóyá ìwọ ò ti joyè alọ́kólóhunkígbe. Gbogbo àwọn nǹkan àwọn ọ̀rẹ́ rẹ nílé ìwé náà ló máa ń mú. Nǹkan oní nǹkan ní mò ń wù ọ́. Ó pé á gbé ni. Nígbà ìwọ náà ò gbé nǹkan rẹ ń bí ó dáa. Iyán ogún ọdún, ìmọ̀ọ́mọ́ ń gbóná fẹlifẹli. Gbogbo ìwà tá a bá wù lénìí, mo sì ní ayọ̀ láti sọ fún wa pé ọ̀rọ̀ ọ̀tàn náà ni ó dì nígbà ó bá dọ̀la. Ṣé o ṣe eré lénìí ni? Tó bá di ọ̀la, gbogbo ìwà rere tó wù yìí náà ni ó mọ sọ̀rọ̀ tẹ̀lé ọ lẹ́yìn. Ṣé ìwọ ṣe ó kù díẹ̀ káàtó ni? Gbogbo ìwà tó kù díẹ̀ káàtó yìí náà ni ó mọ tẹ̀lé ọ lẹ́yìn. Tó bá di ẹ̀yìn wá ọ̀la, wọ́n wá máa pé, nígbà àwọn ọmọ rẹ bá nílò ìrànlọ́wọ́, wọ́n máa pé, ó rí ọmọ, ọmọ bàbá ìkà rè. Ẹ rí ọmọ bàbá alọ́kólóhunkígbe rè. Ìyẹn ti wá túmọ̀ sí pé iyán ogún ọdún ti bẹ̀rẹ̀ sí ní wá máa jó ọ lọ́wọ́ fẹlifẹli. Ẹ já ṣe eré, ẹ já wùwà re. Gbogbo ìwà tá a bá wù lọ́jọ́ èní, ọ̀rọ̀ ọ̀tàn ni ó dì nígbà tó bá dọ̀la. Ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí ń mú sẹ́nu lójoojúmọ́ náà ni pé ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin ayé kan, ẹ ṣe eré. Gbogbo ẹ̀yin olórí wa nílùú tá a wà yìí, ẹ sì jẹ́ a ṣe eré. Nítorí pé iyán ogún ọdún ìmọ̀ ń gbóná fẹlifẹli. Gbogbo ẹ̀yin tí ẹ wà níbí kan tí ẹ ti bára yín nípò olórí, olórí ilé iṣẹ́, ààrẹ apàṣẹ wàá. Gbogbo yín tí ẹ bára yín nípò olórí níbí kankan, ẹ jẹ́ a ṣe eré. Nítorí ìbá méjì kọ́, nítorí ìbá mẹ́ta kọ́, nítorí àtubọ̀tán, nítorí ẹ̀yìn wá ọ̀la, nítorí pé kí ni iyán ogún ọdún a máa gbóná fẹlifẹli, a sì máa jóni lọ́wọ́. Mo ṣe ń sọ lọ lórí ètò lénìí wípé ẹ jẹ́ a ṣe eré nítorí àwọn ọmọ wa, nítorí ẹ̀yìn ọ̀la tá a rò bí ó jìnnà gan gan gan, kò máa jìnnà gan gan gan. Ẹ̀yìn ọ̀la òun máa ti dé tán. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá ti yín. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí rè gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ wọlé sórí ìjókòó. Nígbà tá a bá fi padà dé, èmi àti àlejò mi náà lájọ dé. Ẹ kú ìkàlẹ̀, má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ti yín. Ó ga jù, ẹ̀yin ará lé, a jọ fi ẹsẹ̀, a fi ra ijó. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ, mo sọ fún wa, ẹ mọ̀ pé tí èmi bá ti ṣèlérí, ń mú ṣẹ ni. Wípé èmi àti àlejò mi pàtàkì, àwọn gbajúgbajà náà lájọ ń bọ̀. Wọ́n sì wá wà lórí ìjókòó báyìí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ olóòtú.
Ṣé dáadáa lẹ dé?
Àdúpẹ́.
Ẹ̀yà, ṣé ọkọ̀ ò jẹ́po?
Àrí.
Ẹ rí ọkọ̀ jẹ́po. Olúwa ṣeun.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun tọkọ̀ ò jẹ́po.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀yin ará lé, ẹ ti rí ojú àlejò tèmi.
Lórí ètò lẹ́ni, àlejò mi, àwọn aráalé wọn ti rí ojú yín, wọ́n sì fẹ́ mọ̀ yín. Ẹ bá mi ṣe àfihàn ara yín.
Ah, orúkọ tèmi ni Ọlájídé Abíọ́dún tí gbogbo ayé mọ̀ sí Ọlá Praise.
Ah, Ọlá Praise.
Yes, ma.
Kí ni àwọn iṣẹ́ tí Ọlá Praise máa ń ṣe?
Olórin ẹ̀mí ni èmi. A kì í.
Olórin ẹ̀mí ni yín.
Bẹ́ẹ̀ ni, olórin ẹ̀mí ni.
Àwọn iṣẹ́ mi wo lẹ tún ṣe yàtọ̀ sí iṣẹ́ orin ẹ̀mí?
Yeah, mo máa ń kunlé. Mo máa ṣe, máa ń ta wallpaper, àwọn wallpaper tó máa ń ṣe nísìn, àwọn window blinds. Mo máa ń ṣe, mo máa ń tà, mo máa ń báyàn múlé dùn.
Bá wọn ṣe.
Èmi mọ bí mo ṣe sọ ní Yorùbá, a máa ń pè ní interior decorator. So I try to make people's house looks good.
Àwọn sọ pé àwọn máa ń bá àwọn èèyàn jẹ́ kí inú ilé wọn kó dáa, kó rírin gidi. Ẹ sọ wípé olórin ẹ̀mí ni yín.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ sì tún sọ pé ẹ máa ń bá àwọn èèyàn ṣe interior decoration.
Bẹ́ẹ̀ni.
Kí n má tí ì lọ sí apá ibẹ̀ yẹn torí mo fẹ́ sọ wípé iṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ àwọn èèyàn míì gan, ó tó iṣẹ́ tá ń jókòó tì.
Bẹ́ẹ̀ni ma.
Ṣùgbọ́n kí ló wá dé tó jẹ́ pé ẹ̀yin ò wá jókòó ti iṣẹ́ orin ẹ̀mí nìkan, tẹ sì tún wá yà bàrá?
Ọ̀pọ̀ èèyàn ló ti béèrè ìbéèrè bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ mi. A sì ti rí àwọn èèyàn kan tí wọ́n ti rán sí mi náà pé báwo ni mo ṣe ń manage méjèèjì pọ̀ because iṣẹ́ orin ẹ̀mí nìkan tó iṣẹ́ lọ́tọ̀.
Ó tó ṣẹ́.
Àmọ́ nígbà kan rí, nígbà tí mo rí pé mo ní ìfẹ́ sí kí inú ilé máa dára yàtọ̀ sí iṣẹ́ mi, mo try láti béèrè lọ́wọ́ Ọlọ́run níbo ni ọ̀nà, torí wọ́n ní abèrè ọ̀nà kì í Kì í ṣìnà.
Kì í ṣìnà.
Bẹ́ẹ̀ ni, má bínú pé ó jọ òwe, màámi.
Ó dàbí òwe.
So nígbà tí Ọlọ́run dẹ̀ fún wa láyè pé ká máa ṣe méjèèjì, kò ṣe ń pa agbára wa náà, àmọ́ so far so good over the years, a ti ń balance méjèèjì dáadáa, kankan dí kan lọ́wọ́. Àmọ́ mo fi iṣẹ́ Ọlọ́run síwájú. Tí n bá ní iṣẹ́ ara, that is iṣẹ́ interior decoration ní èní, tí mo dẹ̀ ní iṣẹ́ mi ní èní, màá ní láti fi ti Ọlọ́run síwájú. So bí mo ṣe ń balance ẹ̀ nìyẹn, mo fi kan.
Bí ẹ ṣe ń balance ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Èmi fẹ́ kẹ́ ẹ fẹnu ara yín ṣe àpèjúwe ni. Èmi tiẹ̀ máa ń sọ fún gbogbo àwọn èèyàn tí wọ́n máa ń wá sórí ètò pẹ̀lú mi tó jẹ́ olórin ẹ̀mí. Nítorí pé iṣẹ́ orin ẹ̀mí gangan fúnra rẹ̀ ó nílò owó.
Bẹ́ẹ̀ ni, màámi.
Ó nílò owó tó pọ̀ rẹpẹtẹ. Ẹni tí ò bá sì fẹ́ kí wọ́n fi ọwọ́ ré òun sí ẹ̀gbẹ́ kan, yóò mú iṣẹ́ náà ní ọ̀kúnkúndùn.
Bẹ́ẹ̀ ni.
Nítorí Bíbélì gan sọ pé owó ni Kẹ̀kẹ́ tá fi máa push ìyìn rere sí.
kẹ̀kẹ́ ìhìnrere o. Owó ni Owó ni Ferrari o.
Ferrari ni, kì í ṣe kẹ̀kẹ́ mọ́ báyìí.
Kẹ̀kẹ́ mọ́ báyìí.
Àlejò mi ní owó ni Ferrari ìyìn rere. Ó túmọ̀ sí pé kẹ̀kẹ́ gan máa máa yọ ni.
Bẹ́ẹ̀ni.
Kẹ̀kẹ́ sì máa máa ṣe báyìí. Ṣùgbọ́n Ferrari píún.
Bẹ́ẹ̀ ni o, màámi.
Ó ti lọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àlejò mi, ẹ jẹ́ n sáré yàbàrá sídi iṣẹ́ orin ẹ̀mí tí ẹ yàn lọ́kùnkúndùn torí pé a sì tún máa sọ̀rọ̀ tó pọ̀. Ó ti tó àwọn ìgbà wo tí ẹ sì wà nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Mo ti ń ṣe láti bí, I think, 29, 2009. 2009.
2009 yẹn ti dàbí ọdún 11 léni.
Mọ́kànlá, but it started making sense from 2014, 15. Ẹ mọ̀, ohun tí èèyàn bá ń ṣe, wà á ti pàdé àwọn èèyàn kan, méjì, mẹ́ta, mẹ́rin kan. Àmọ́ nígbà tí àwọn méjì, mẹ́ta, mẹ́rin tó rò bí a kọ́ gbé ẹ lárugẹ, kọ́ ràn ẹ́ lọ́wọ́ láti bí 29 yẹn. Nígbà tó bá tó àsìkò kan tó wò ẹ́ pé ó ti wá ń ṣe dáadáa, táwọn náà wá nawọ́ wá. So tó bá béèrè lọ́wọ́ mi, màá ní 2014, 2015, because nígbà yẹn gangan gangan ni ó bẹ̀rẹ̀ sí make sense.
Ló bẹ̀rẹ̀ sí ní make sense.
Bẹ́ẹ̀ni.
Àbí ìgbà yẹn lẹ bẹ̀rẹ̀ professionally?
Professionally, yeah, that's what I'm saying. Ó bẹ̀rẹ̀ sí make.
Ó ṣeé ṣe kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ professionally náà tẹ́lẹ̀ kó má tí make sense bẹ́ẹ̀ ṣe sọ.
Nígbà náà, kó má tí make sense. Ẹ mọ̀, nígbà yẹn náà, a máa ń lọ sáwọn oríṣiríṣi. But ẹ mọ̀ pé àsìkò máa ń wà fún, nínú iṣẹ́ yìí, àsìkò wà fún àwọn èèyàn mọ̀ pé even the ministry you have to learn.
Àsìkò wà fún tẹ́ máa fi kọ́ ẹ̀kọ́.
Kọ́ ẹ̀kọ́, but àwọn èèyàn mọ̀ wípé èèyàn ní láti kẹ́kọ̀ọ́. Èèyàn ní láti kọ́ ẹ̀kọ́. So àsìkò ìgbà yẹn, a mú àsìkò yẹn bí ìgbà tí pé à ń kọ́ ẹ̀kọ́ lọ́wọ́ nígbà yẹn. So let's say officially 2014 or 15, yeah.
Officially ẹ bẹ̀rẹ̀ ní bí 2014 sí 15, ìyẹn ti dàbí ọdún 6 sẹ́yìn.
Yeah. Ọdún márùn-ún sí mẹ́fà Sẹ́yìn, bẹ́ẹ̀.
Ẹ sọ̀rọ̀ kan kí n Kí n dúró lé lórí díẹ̀. Ẹ ní àwọn àsìkò kan dàbí ìgbà tí èèyàn ń kọ́ ẹ̀kọ́ ní tí èèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ kan.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni.
Nítorí kò tí è wá jẹ́, ó ṣe é ṣe kó má jẹ́ iṣẹ́ orin ẹ̀mí báyìí. Bóyá iṣẹ́ kan tí èèyàn ń ṣe tàbí méjì. Ṣé ẹ̀yin ní àǹfààní láti lọ kọ́ ẹ̀kọ́ lábẹ́ àwọn kan nídi iṣẹ́ orin ẹ̀mí yìí?
Nídi iṣẹ́ orin ẹ̀mí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì tún kọ́.
Ẹ ṣe àwò.
Okay, nígbà tí a bẹ̀rẹ̀ nígbà yẹn, ó ní àwọn olórin ẹ̀mí kan tí a really fẹ́ràn gan. So nígbà tí a bá rí pé wọ́n pè wọ́n lọ síbi kan báyìí, a máa lọ síbẹ̀. Báwo lọ ṣe ń ṣe. Sometimes we don't sleep at night. We go to YouTube to learn from people. But èmi jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo tètè understand bí Ọlọ́run ṣe ń darí mi. Because àti náwó sí èèyàn méjì, mẹ́ta, mẹ́rin tó jẹ́ bí ọ̀gá lẹ́nu iṣẹ́. Wípé, "Ah, ẹ jọ̀ọ́, ṣé can you mentor me?" Most of them look at you and say, "No, I don't mentor. No, I don't mentor." So I have to shift my focus to the Holy Spirit. So, and so far, I was telling some people yesterday that in this journey, I've been proud of myself and how God has actually led me. Àti pé lọ bàbá mi ní Olúwa, Pastor Samuel Ezekiel, òun nìkan pàtó
ni wọ́n dúró.
Ó dúró tì mí ni màá sọ pé bàbá báyìí tún ní o, wá ní ó tì. Ìgbà míì gan wọ́n máa pè wá fún ètò kan, ìgbà míì wọ́n á ní máa lọ, kò tí ì sákòókò, kò tí ì sí, kò tí ì tó àsìkò.
kò tí ì tó
Àwọn gbogbo àyẹn máa dà pé àṣé ọ̀fẹ́ ká, àmọ́ nísìn gbogbo ìgbà yẹn wá ra iyì fún wa. Tẹ bá rí wa ní program kan, àwọn ẹni yìí ò sábà lọ sí program, ó wá ra iyì, ó bu iyì kún wa. Àsìkò ìgbà yẹn à ń kọ́ ẹ̀kọ́, à ń kọ́ ẹ̀kọ́ bó ṣe ń ṣe, bí wọ́n ṣe, tá bá dé bẹ̀, wọ́n ní àwọn ọ̀rọ̀ kan tí wọ́n kì í sọ, wọ́n ní àwọn ọ̀rọ̀ kan tó ń sọ. Gbogbo àwọn yìí ni àwọn olórin ẹ̀mí mi ò mọ̀.
Wọ́n mọ̀.
Wọ́n ní àwọn kan tí wọ́n kì í sọ. Olórin ẹ̀mí ní limit. Olórin ẹ̀mí ò kàn lè dé because ẹ̀mí mímọ́ fẹ́ lò ẹ́. It is so rare for you to go and lay hands on somebody's head. Ẹni pé because ẹ̀mí mímọ́ wà lára ẹ̀. Tó bá lay hand lórí rẹ̀, táwọn kan bá bẹ fẹjú mọ́.
Bó bá ẹ tẹ́ Bó bá ẹ tẹ́ bọ̀
Tó bá bẹ fẹjú mọ́. So, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ bọ̀, ẹ ní, ó ní àwọn àsìkò kan tí ẹ̀yin ti bá àwọn bóyá olórin ẹ̀mí tó ti dàgbà díẹ̀ sọ̀rọ̀ pé, "Ẹ wá, ẹ wá tọ́ wa sọ́nà."
Sọ́nà.
Wọ́n á sì wá máa dáhùn pé àwọn kì í tọ́yàn sọ́nà, àwọn ò tọ́yàn sọ́nà.
Sọ́nà, bẹ́ẹ̀ni.
Ẹ kí ló fà á tí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn?
Mi ò kí ń, èmi jẹ́ èèyàn kan tí jẹ́ pé n ò kí ń really blame èèyàn for their act, but if you have not been there, you will not know.
Téèyàn bá tí ì dé bẹ̀, Kò lè mọ̀.
ẹ lè mọ̀. Ẹ má bínú, òyìnbó mi pọ̀.
À, ẹ mọ̀ jẹ́ òyìnbó yín pọ̀ ju Yorùbá yín lọ.
Èèyàn ò lè mọ̀. Èèyàn ò lè mọ̀. Mo rí, a rí pé a ti nínú ìwádìí mi. Táwọn kan bá bá mi, àmú lọ bá olórin ẹ̀mí báyìí, mo pè fún program kò wá, mo lọ pè fún ní mi fẹ́ feature kò wá. Màá ní ẹ ò mọ̀ nǹkan tó ń ṣe lọ́wọ́. O mọ̀, ẹlòmíì gan nǹkan tó ń jó lábẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ni, tó ń bò mọ́ra.
Ọ̀rẹ́ mi kan á ní behind the scene you don't see the making.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ nǹkan tó ń ṣe lẹ́yìn. Ẹ mọ̀ bó ṣe gbogbo ẹ̀ kàn dùn ní ẹ kàn nípa dẹ̀ ń shoot video. Ẹ dẹ̀ rí pé but nǹkan tó jẹ́ ẹlòmíì lábẹ́. And again, àwọn míì dẹ̀ ti take it for granted. Mo ní à kẹ́ni yìí mentor mi, kẹ́ni yìí jẹ́ kó tọ́ mi sọ́nà. Ẹni tí mo ní mo fẹ́ tẹríba fún, bí bá rí bí kí wọ́n máa ṣe bí kí n máa tẹ jẹjẹgbẹ́. Ọlọ́run lè tara ẹ̀ gan gbé mi sókè kí n rí lọ́la gan, kí n yẹ̀yẹ́, kí n ìgbéraga. So àwọn náà ò fẹ́ tẹ́. So wọ́n ní wọ́n yà yà fún wọn ní àdúrà mo lè ṣe fún ẹ. But so far so good. I think that's the best decision tí olórin ẹ̀mí lè gbà. Kò ń ṣe dandan kí o lọ kọrin kí o wà ní under èèyàn lọ máa. The best decision you can take is olórin ẹ̀mí need the olùṣọ́. Ó need olùṣọ́ kan. Tí Ọlọ́run bá ti fi ẹ́ sí abẹ́ olùṣọ́ kan tó fẹ́ràn ẹ, I think you are good to go.
Ẹ ṣeun àlejò mi, ọ̀rọ̀ ṣì pọ̀ tèmi àti yín máa jọ sọ. Bẹ́ẹ̀ sì ṣe ń tẹnu mọ́ náà lẹ sọ fún mi pé iṣẹ́ orin ẹ̀mí lẹ̀ ń ṣe, iṣẹ́ orin ẹ̀mí lẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni mà.
Gbogbo àwọn ará ilé tí wọ́n jẹ́ olùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ yìí, àwọn sì ti máa ń rí àwọn fọ́nrán ti yín lórí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ ṣeun gan.
Ṣùgbọ́n ẹ tún fẹnu ara yín sọ, fọ́nrán orin yín wo lẹ fẹ́ ká rè wò báyìí bá ṣe fẹ́ lọ sílé agbára yìí?
Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ á wo Passover.
Passover. Ẹ o, àlejò mi wọ́n ní ká lè wò Passover láti ọwọ́ wọn. Tá a bá padà dé, a wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Wọ́n sì máa sọ̀rọ̀ tó pọ̀ fún wa lórí ètò lẹ́ni. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, à ń padà bọ̀.
Wá lórí Kaftan Television Yorùbá ti wá gẹ́n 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 gẹ́n. Ah ah, ọ̀gá bẹ́ẹ̀ mo rí yín tẹ̀ ń fò sókè, tẹ̀ ń fò sálẹ̀.
Àbí o.
Àṣẹ you fa ṣá pass over, àbí báwo lẹ tẹ̀ ṣe kọ?
Àbí màámi.
Ah, ẹ kọ line kan fún wa nínú orin yẹn náà.
Ikú ré kọjá mi, they shall surely pass over.
Surely pass over. Èmi tí ẹ like ibi tó sọ pé "When I see the blood, when I see the blood."
When they see the blood, oh, they shall surely pass over. Ó di dandan.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Ẹ kú iṣẹ́ takuntakun.
A dúpẹ́ lọ́wọ́ Ẹ ṣeun olóòtú.
Ọlọ́run á máa fún yín ní okun kún okun àti agbára kún agbára.
Ẹ ṣeun gan. Àmín Jésù. Àmín Jésù.
Ọlá Praise nídìí iṣẹ́ orin ẹ̀mí, ẹ túbọ̀ máa tẹ̀síwájú.
Àmín, àmín Jésù Kristi.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín Jésù Kristi.
Ní láti bí ọdún 6 sẹ́ni tí ẹ ti wá ń ṣe iṣẹ́ orin ẹ̀mí yìí, ṣé ẹ̀yin lè sọ wípé èrè tó pọ̀ ó wà nínú iṣẹ́ orin ẹ̀mí, àbí ojú wo lẹ fi wò?
Bẹ́ẹ̀ ni iṣẹ́, ìdí nìkan tí a sọ pé a ní láti kọ́ oríṣiríṣi ń bẹ. Tí a bá wo èrè ẹ̀, èrè máa wá, àmọ́ a kò gbọdọ̀ fi èrè yẹn síwájú. Ìdí nìyẹn tí mo fi fẹ́ fọwọ́ mọ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan pé èèyàn need owó láti ṣe iṣẹ́ ìránṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tó o bá fojú sí èrè ẹ̀, tí ó jẹ́ ìdùnnú titi ẹ, tó ìdùnnú iṣẹ́ tí Ọlọ́run gbé lé ẹ lọ́wọ́, tó bá jẹ́ ìdùnnú, ah, ohun tí Ọlọ́run ní ṣe ní ìdùnnú mi ni láti ṣe. Nígbà mi kò ní sí, wà á tún wá, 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 wá bí oúnjẹ inú rẹ. Wà á tún, mo ṣà gbọdọ̀ ṣe eléyìí. Kò ń ṣe nítorí ní pé mo kàn fẹ́ ṣe, àmọ́ mo ń rí ayọ̀ níbẹ̀. Ó dàbí àlùfáà ni tí wọ́n ní wọ́n gbé èèyàn wá sí ọ̀dọ̀ ẹ pé kó wá gbàdúrà fún un.
Gbàdúrà fún.
Ìdùnnú ẹ̀ ni pé, ah, tí n bá gbàdúrà fún ẹni, ara ẹ̀ á yá.
Ara ẹ̀ á yá.
Ẹ̀hẹn, ìdùnnú tàwa náà ni pé tí a bá kọrin, káyé fẹ́, kí èèyàn kọ, kó náà rí ìwòsàn. Ìdùnnú tiwa nìyẹn.
Ó túmọ̀ sí pé àwọn ìdí tí ẹ̀yin fi ṣe iṣẹ́ orin ẹ̀mí náà rè, ó jẹ́ nǹkan tó máa ń wú yín lórí lọ́pọ̀lọpọ̀ ìgbà bóyá tí ẹ bá kọrin táwọn èèyàn, kí ẹ jẹ́ wá bèèrè lé, kí ni nǹkan ìwúrí kan tí ẹ ti rí nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí tó dàbí pé ẹ lè gbàgbé, má lè gbàgbé?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó ní orin wa kan tá a ṣe, Alágbẹ̀dẹ Ọ̀run. Fídíò ẹ̀ náà wà níta.
Fídíò ẹ̀ wà níta.
Alágbẹ̀dẹ Ọ̀run. Èmi rántí nígbà tí à ń record orin yẹn ní studio lọ́jọ́ yẹn. Producer àgbà tó wà ní studio yẹn, ó ṣe bí ẹni tó rí wa lọ́jọ́ yẹn, àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí ọ̀kan nínú ọ̀rẹ́ tó ń sùn, ó kọ̀ jíde níbi tó ń sùn sí. Ó ní bá ṣe ń kọrin yẹn lọ pé, ah, òun nǹkan tó ń rí, òun ò tiẹ̀ lè explain ẹ̀. Orin yẹn minister sóhun, ohun tá tẹ̀ tí ì ṣe tán. Lẹ́yìn bí ọ̀sẹ̀ 2 kan, producer àgbà yẹn gan ló tó pè mí, ló ń kọ orin yẹn. Ó ní kó orin yẹn ò lè kúrò lẹ́nu òun. Kí ló dé ní ìgbà tó ń kọrin yẹn, Alágbẹ̀dẹ Ọ̀run, you are my God, wá mọ̀ mi láti máa ṣe tìrẹ o títí ayé. Ó ní òun wá sọ àwọn ohun tí Ọlọ́run fi hàn òun. Ọlọ́run bẹ̀rẹ̀ sí, Ọlọ́run fi àwọn blocks kan hàn pé ó fẹ́ kí n mú ẹ. Èyí tóun ti fọwọ́ rẹ̀ kọ, Ọlọ́run wó dànù. Jẹ́ kí èmi wá kọ fún ẹ. Ó wá jẹ́ nǹkan ìwúrí fún òun gan. Ní pé, ah, so nǹkan tó jẹ́ nǹkan ìwúrí fún àwa náà ni pé ìdí tá a kàn fẹ́ kọ orin yìí, a fẹ́ kọ káwọn èèyàn gbọ́, kí wọ́n súnmọ́ Ọlọ́run. Ẹni tí mo dẹ̀ ń sọ yìí kò ní pé ó súnmọ́ Ọlọ́run tó bẹ́ẹ̀ gẹ́ ńgbà yẹn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dẹ̀ fi ara hàn nípa ẹsẹ̀ orin. Mo ò lè gbàgbé, mo ò lè gbàgbé.
Ó jẹ́ ara àwọn nǹkan tí ẹ̀yin máa ń rí tó dàbí nǹkan ìwúrí fún yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó ti tó bí track mélòó tí Ọlá Praise ti ṣe?
Mo ti ṣe, A ṣe
Àbí àwo ni kí n pè é, album mélòó?
Bẹ́ẹ̀ni, mo ní EP kan nígbà kan. Mo ṣe EP kan nígbà kan, ibẹ̀ ni Adánimágbàgbé wà. Adánimágbàgbé.
EP yẹn kò tíì Mélòó ni ó wà nínú ẹ̀?
Adánimágbàgbé o. Ẹ jẹ́ kí orin bí mẹ́ta ló wà níbẹ̀ nígbà yẹn.
Orin bí mẹ́ta.
But so far, mo singles, singles, but we're trying to work on the album next year. In fact, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ already. Inú ẹ̀ náà ni inú orin tí a fẹ́ gbé jáde láìpẹ́ iná ń bọ̀.
Ó ti tó bí orin bí mélòó tó ti wà nílẹ̀ ní tẹ fẹ́ fi sínú album yẹn?
Nílẹ̀ báyìí, a ní We're working on about eight songs.
Ẹ ti ní bí márùn-ún sílẹ̀ báyìí.
Báyìí, àbí mẹ́ta ti wà lẹ́yìn sí, because kò pẹ́ tí a bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Kò pẹ́ tí a bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Ẹ ní kó ètè tó wà nínú EP yẹn náà.
Àwọn akẹ́yẹ kan máa mú ẹ̀ẹ̀kan bí méjì ńbẹ. Irú Adánimágbàgbé, Adánimágbàgbé ti jẹ́ orin kan tí ẹ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ gan.
Nífẹ̀ẹ́ sí.
So far, àwọn orin kan tí àwọn èèyàn ti nífẹ̀ẹ́ sí tó bẹ́ẹ̀ jù lọ.
Ṣé a máa lọ wo fọ́nrán Adánimágbàgbé yẹn lórí ètò lénìí, àbí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ibẹ̀ ní fídíò ẹ̀ wà. Ẹ fẹnu kọ díẹ̀ fún wa bẹ́ẹ̀ ká tó tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni. Wẹ́rẹ́wẹ́rẹ́ mà ló bá mi ṣe. Ohun tí mo ṣe láṣẹ tí o. Wọ́n ń béèrè báwo mo ṣe ṣe. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé.
Kò sí.
Èmi ọmọ bàbá kan, olówó lẹ́nu ó tú lẹ́sílẹ̀ kan sọ pé all the glory to you, all the praise to you, òrè tó ṣe ló jẹ́ wá dúpẹ́. Èèyàn adáni máa gbàgbé o, ẹ ṣeun o, Ọlọ́run ayọ̀, ẹ ṣeun, àfúnni má sì regún o, ẹ ṣeun o, Ọlọ́run ayọ̀, ẹ ṣeun o.
Ẹ ṣeun o. Oore tó ṣe fẹ́ mi kò ṣe é.
Yéé, ó pọ̀.
Kó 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 àdáni má gbàgbé ni mo sọ.
Ah, màámi, ojoojúmọ́ ẹ wà ń bẹ̀, ẹ wà ń bẹ̀, ẹ wà ń bẹ̀, ẹ wà ń bẹ̀.
Àbí ká lọ ṣe remix ni? Oh, nígbà kan ní ká kàn lọ wọ ilé studio ní ká lè ṣe remix Adánimágbàgbé straight Ọlá Praise featuring Ọlá.
Studio lọ́wọ́ kan bẹ́ẹ̀ yẹn. Ah, ẹ wà ń bẹ̀, màámi. A dúpẹ́ f'Ọlọ́run. Ọlá,
Ah, ó sì ta, ó sì ta o, ó ta o.
Ẹ̀yin ará, ẹ ti rí o. Tí ẹ bá ti pe màámi, fún orin tó ń bọ̀, lọ́wọ́ kan ní o,
Lọ́wọ́ kan ní dáhùn. Tó bá ti jẹ́ orin Elédùmarè, lọ́wọ́ kan ní dáhùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹn, ẹ rí i pé orin Adánimágbàgbé yẹn ó wọ etí, ó sì tún wọnú Akínyẹmí ara lọ. Olódùmarè á máa bá yín tẹ̀síwájú lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Kí ni àwọn ibi tí Ọlá Praise máa ń rí ìmísí tí àwọn olóyìnbo máa ń pè ní inspiration?
Inspiration. Mi máa ń like kí n máa dá wà. Mo kàn ṣe ní láàánú pé ibi tí mò ń wà presently kò fi àyè gbà. So ó máa ń take me time because of this. Ó máa ń take me time kí n tó lè put a track together. Just one song. It's not because kò ṣe nítorí pé mo ò lè kọ. Ẹ jí mi lóru, a máa kọ, bá a ṣe 10 tracks lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀, a ṣe.
Bẹ́ẹ̀ ni a kọ.
Àmọ́ ẹ máa ń fẹ́ kí ohun tí èèyàn bá ń ṣe nǹkan, kí èèyàn mọ̀ nǹkan tó ń ṣe.
Tó ń ṣe.
Ìgbà mí a máa kọ́, mo lè ní, ìgbà mí mo lè ní verse bí mẹ́rin márùn-ún sínú orin kan. Have to máa farabalẹ̀.
Ṣé tó wá máa yọ díẹ̀díẹ̀.
Yọ bẹ́ẹ̀ láti ṣe kó, kí ni eléyìí ìwé tí a bá wà on stage, a máa
Wọ́n á lè kọ bí verse 10 o.
A máa fi gbogbo ẹ̀ so. Àmọ́ inú mi máa ń dùn tí n bá ń dárìn. Ìgbà yẹn gan ni máa ń ráyè fellowship jù. Tí n bá, ìgbà mí mi lè máa lọ kó wù mí kó jẹ́ pé mò ń lo mọ́tò. Màá kàn fẹsẹ̀ rìn.
Ọkàn yín kẹ́ fẹsẹ̀ rìn.
Màá fẹsẹ̀, mo ti, nǹkan tiẹ̀ ti ṣẹlẹ̀ lọ́jọ́ kan.
Kí ìmísí lè wá.
Mo ti dọ́dọ̀ ìyá kan tí mo fẹ́ ra nǹkan yẹ kí ni màmá kí lẹ, mo fẹ́ ra gbá o. Mo ní, ìgbà tí màá dé bẹ̀ mo ní hallelujah.
Ah.
Màmá wò mí báyìí pé kí ni, èmi tẹ̀ ti wà nínú.
Màmá wò pé, ah, àbí bó ni?
Tí mo kàn gba lẹ́tà mo kàn fúnra mi ṣe ẹ̀yẹ pé mo ti gbàgbé pé mo ti dé wájú màmá tí mo ti fẹ́ ra nǹkan nìyẹn.
Ó kú kẹ́ máa kọrin lọ. Màmá alátẹ, ká màmá wò pé, ah, ṣé orin lẹ fẹ́ fi rajà lọ́wọ́ mi?
Mo ti kọrin, mo ti kọrin yẹn nínú ẹ̀mí débi tí wọ́n á ní hallelujah. So hallelujah yẹn ni mo kọ.
Hallelujah ló ní next verse, Next line.
Next line yẹn.
Olúwa ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run á máa tún fi ìmísí kún ìmísí.
Ẹ ṣeun.
Ọlá Praise náà lájọ wà lórí ètò tí à ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jókòó lọ, ká lọ wo
Adánimágbàgbé.
Adánimágbàgbé. Ṣé Adánimágbàgbé lẹ fẹ́ ká wo? Àbí ìmíì tún wà?
Adánimágbàgbé wà, Alágbẹ̀dẹ ọ̀run wà.
Ah, èwo lẹ, mo sì ti ṣèlérí fún àwọn ará ilé pé a ó wo Adánimágbàgbé.
So a lè fi Adánimágbàgbé
Ṣé Adánimágbàgbé lẹ́yìn fẹ́?
Adánimágbàgbé, Adánimágbàgbé, Adánimágbàgbé bẹ́ẹ̀.
Ẹ rà lẹ, jẹ́ ká jókòó lọ, ká rè wo Adánimágbàgbé yẹn, ká fi ẹsẹ̀, ká fi rajó. Nígbà tá a bá padà dé, èmi àti àlejò mi, a sì jọ wà níbí, a máa sọ̀rọ̀. Wọ́n máa sọ bí iṣẹ́ orin ẹ̀mí bó ṣe ń bá àṣà àti ìṣe ilẹ̀ wa yìí, wọ́n máa sọ fún wa. À ń bọ̀, ẹ má tí lọ síbi kankan. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Ah ah, Adánimágbàgbé. Ẹ́, come on.
Ẹ ṣeun o, Ọlọ́run ayọ̀, ẹ ṣeun o.
Aha. Okay. Èmi gan mo fẹ́ràn orin wọn. Ah, mo fẹ́ràn orin wọn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ibi tí ẹ ti rí inspiration tó wà nídìí orin yẹn Ní tán bẹ̀.
Àmín o.
Láṣẹ Ọlọ́run ọba mi bàtà àlejò mi, mo máa ṣe yín lálejò látàárọ̀ tẹ́ ti dé.
Ẹ ṣeun, màámi. Abẹ́rẹ́.
Ẹ gbé nǹkan mu. Ẹ mọ́ bínú.
Ah. Ṣe kókó.
Ẹ mọ̀ pé àwa ará oko ni wá, bá ṣe gbé tí òun ó yẹ ká gbé tìsàlẹ̀ rẹ̀ mọ́ ni, ṣùgbọ́n yóò mọ dojoojúmọ́.
Àbí, ẹ ṣeun gan. Ẹ ṣeun olóòtú.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ̀hẹ́n, à ń sọ̀rọ̀ lọ wípé iṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ tiyín bó ṣe ń, kí n sọ pé bó ṣe ń jáwó, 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 ń jáwó ẹ̀, á túbọ̀ máa jáwó sí i.
Jáwó, bẹ́ẹ̀ ni. Àmín Jésù Kristi.
Lágbára Ọlọ́run. Ẹ ní báyìí, ṣó ní àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí?
Bẹ́ẹ̀ ni, ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ó ní orin kan tí a máa gbé jáde. Má bẹ̀rù.
Má bẹ̀rù.
Má bẹ̀rù, fear not. Má bẹ̀rù.
Àwọn èèyàn sì ti ń bẹ̀rù. Wọ́n ti ń bẹ̀rù.
Ìbẹ̀rù ò sí mọ́ báyìí. Ọlọ́run ti ní ká má bẹ̀rù.
Ìbẹ̀rù ò sí mọ́. Ẹbí ẹ ti pò ó pọ̀.
A ti pò ó pọ̀ already, kó ó ti jiná ká kàn gbé jáde lókun.
Ó túmọ̀ sí pé ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí,
Tá fẹ́ mú yìí, bẹ́ẹ̀ ni mà.
Má bẹ̀rù, ó máa jáde.
Tó bá ti tẹ̀ lórí Google wọn báyìí, wọ́n máa rí i.
Láàárín ọjọ́ 2 gan, ọ̀sẹ̀ tá a fẹ́ mú gan ti jìnnà jù.
Ọ̀rẹ́, bẹ́ẹ̀ ni.
Ẹ kọ́ lára má bẹ̀rù fún wa ká gbọ́.
Ẹ̀yin ló wí pé kí n má bẹ̀rù. Ẹ̀yin ló wí pé kí n má fòyà. Ẹ̀yin ló ní pé kí n má bẹ̀rù. Ẹ̀yin ló ní pé kí n má fòyà. Mi ò ní bẹ̀rù o. Mi ò ní fòyà o. Mi ò ní bẹ̀rù o. Mi ní fòyà o.
Ah, ẹ dúró ná. Ohun tí yín ṣe jọ bí gbogbo orin tí ẹ ti ń kọ látàárọ̀, bí ìgbà èèyàn ń kọ fújì ni.
Fújì.
Ẹ ó sì wá jọ fújì tí yín kò tún wá local.
A máa fi tiwa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Nítorí bí àwọn kan bá ń kọ fújì, yóò dàbí ìgbà ará oko ń kọrin. Ṣùgbọ́n ẹ̀yin sì ń dún bí bọ̀dá mi kan, Mike Abdul.
Abdul.
Ohun yín ṣé, kí ni àjọṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àti Mike Abdul?
A máa ní, So far I've not met him in person. Mi tí mo rí wọn ní, àmọ́ wọ́n ti fi ìfẹ́ hàn sí mi dáadáa lórí social media. Rántí ìgbà tí a ṣe, okay, ìgbà tá a ṣe Ata Má Gbàgbé, àwọn kan kọ̀ sí mi pé, "Ah, orin yìí Mike Abdul, Mike Abdul." And bàbá náà dẹ̀ fi ìfẹ́ hàn, wọ́n retweet, wọ́n repost. For even pass, ìgbà tá a ṣe, Mi tí rí wọn rí in person.
Tẹ́ sì mọ̀ wọ́n rí.
Ìgbà tá a ṣe Passover náà, pé wà ní Kingdom Boy Studio ló pè mí lọ́jọ́ kan pé àwọn kan wá, wọ́n ní orin Mike Abdul ní Passover. So, àwọn ti jẹ́ èèyàn kan tí pé lọ́jọ́ kan lọ́jọ́ kan láìpẹ́ ṣá.
Ẹ pàdé wọn.
A pàdé wọn.
Nítorí bẹ́ẹ̀ ṣe máa ń dún, ẹ máa ń dún bí ọ̀gá mi Mike Abdul. Bí bẹ́ẹ̀ sì tún ṣe kọrin yìí gan, ohun ó kí, ó kí ó sì dùn.
Ẹ ṣeun ma, ẹ ṣeun.
Ó dùn dáadáa.
Ẹ ṣeun.
Ẹ gbọ́, n ní bẹ̀rù. Èmi náà mọ fújì kọ.
Yeah, ah, ẹ̀yin kọ́ lẹ sọ fún mi, mo mọ̀ yẹn dáadáa, dáadáa, dáadáa.
Èmi náà mọ fújì kọ.
Dáadáa. Ó ní irú orin kan tí ẹ máa ń kọ gan tó wù mí láti mọ̀. Àwọn orin bí Ìyá Aládùkẹ́ òun.
Ah, èmi láyé mi.
Tí n bá ti pàdé yín, tí ẹ bá ti ń kọrin, orí mi á máa wú báyìí gidi gan ni.
A sọ pé ọmọ Ọlọ́run jẹ́ ká jọjó.
Ọ̀yá o.
Ẹ̀yin tó mọ rírì Olúwa, b'Olúwa ṣe ń ṣẹ́gun fún wa o, ó better ká mí àjò, a mọ̀ sọ yìí lẹ́yìn.
Inú mi máa ń dùn bẹ́ẹ̀ bá kọrin, inú mi máa ń dùn.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun gan ni. Àlejò mi, ẹ ní, pass, kí lẹ, má bẹ̀rù.
Má bẹ̀rù, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ má bẹ̀rù là ń sọ lọ́wọ́. Ó máa jáde ní kòpẹ́kòpẹ́ láàárín bí ọjọ́ 2 sí 3 yóò jáde. A bá ajé bí àwọn Yorùbá ṣe máa ń sọ nù.
Àmín. Àmín, àmín lórúkọ Jésù.
Ó sì máa la àgbáyé já láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín Jésù Kristi. Àmín.
Ṣé Ọlá Praise, ṣé ó ní àwọn ìgbédìde tí ẹ̀yin máa ń ṣe, àwọn ìpè jẹ́ ìyìn lógo tí ẹ máa ń ṣe, bí àwọn èèyàn ṣe máa ń ṣe káàkiri?
Praise program. A gbé iṣẹ́ kan fún mi, a máa ń pè ní Press Praise Concert. Press Praise Concert ó jẹ́ kò ń ṣe ìpè ká kàn pé èèyàn wá kọrin kọ́. Ó jẹ́ ibi kan tó jẹ́ pé go ẹ̀, it's still gonna become a festival. Pé kí nígbà tá a kọ́kọ́ ṣe program yẹn, a ṣe ní àdúgbò mi náà nígbà yẹn ní Ìkòròdú. Ó sì mì ìlú, Ó milẹ̀.
Ó milẹ̀ tìtìtì.
Gbogbo àdúgbò la shut down. And after that program in particular, we try to limit because of àwọn nǹkan kan.
A ti ṣe bẹ́ẹ̀, a máa ń ṣe nínú church. But program yẹn kò ń ṣe fún inú church.
Fún ìta gbangba.
Fún ìta gbangba gbangba ni. So we're working on next year ní agbára Ọlọ́run. Next year ní tó bá ti gbọ́ àsìkò Easter.
Easter.
Agbára Ọlọ́run.
Ọlọ́run á ṣe ni mo mú ṣe.
Ẹ ṣeun.
Mo sọ nǹkan kan nígbà tá a bọ́ sí abala yìí pé tá a bá fi dé, a máa sọ̀rọ̀ nípa àwọn ìhà wo iṣẹ́ orin ẹ̀mí kọ sí àṣà àti ìṣe ilẹ̀ tá a wà yìí.
Ẹni nǹkan kan tí mo kọ́, ó jẹ́ nǹkan tí mo kọ́ lára orin Mike Abdul. But àwọn èèyàn mọ̀ tá ẹ dá ní orí ẹ̀mí, orí ẹ̀mí, orí ẹ̀mí, ẹ̀mí, ṣé inú ẹ̀mí ni a máa wà tá a máa fi kọ́ gbogbo orin yẹn tán ni?
Ó mà sú wa o, ṣé inú ẹ̀mí la, ṣé inú ẹ̀mí la jókòó sí yìí?
A ní láti máa a ní láti máa educate ara wa.
Ṣé inú ẹ̀mí la ti ń jẹun?
Bẹ́ẹ̀ ni, àbí o, màámi. So a ní láti, nínú orin wa, a ní láti máa educate ara wa. A ní láti máa gbìyànjú ara wa ní ìyànjú. Tí àwọn kan bá jẹ́ olólùfẹ́ Ọlá Praise, tí n bá ṣe album àti ṣe ẹ̀kan bí méjì, mo ní láti sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe ilẹ̀ wa.
Àti ìṣe.
A ní láti tọ́ wọn sọ́nà pé ẹ máa túlù ṣe o. Ẹ máa, àwọn ní bá ṣe máa ń fi sí nínú orin, ó máa yé yín, màámi.
Bẹ́ẹ̀ ni.
So ó ṣe pàtàkì gan. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ olórin kọ́ ló mọ̀. Ó ṣe pàtàkì gan. A ní láti para. We have our own culture even gẹ́gẹ́ bí olórin, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. A ní àṣà wa, a ní ìṣe wa tí a gbọ́dọ̀ cherish.
Bẹ́ẹ̀ ni. A ní àṣà wa.
A gbọ́dọ̀ fẹ́ràn ẹ̀ gidi gan, gidi gan.
Ta gbọ́dọ̀ fẹ́ràn, ta gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀, mò ń wá mi fẹ́ tàbọ̀ ni mo ṣe.
Ọmọ Yorùbá ni mí o. Jẹun.
So a ní láti, ó ṣe pàtàkì gidi gan, màámi, ó ṣe pàtàkì gidi gan.
Ẹ jẹ́ n kí yín lẹ́yìn níbi tí ẹ̀ ń lọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí tá a ní nísìnyí, òun ni wọ́n ti gbàgbọ́ pé bó bá ṣà máa kọrin ẹ̀mí bí kò sá fúnjú mọ́rí ni, kò sá fúnjú mọ́rí ni, kò mọ̀ gbọ́n mi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí ìwà ọwọ́ tí wọ́n gan ò tí ẹ̀ gbọ́n mi lójú.
Màámi.
Do what I sing. Don't do what I do o, ní kọ́lọ́fín.
Àbí? Àbí? Àbí?
Ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé àwọn àṣà àti ìṣe gan, ohun tó dáa ni ká máa fi orin sọ pé ohun tó dáa báyìí rè o, ìwọ ọmọbìnrin, mọ̀ wọ fi ara lẹ̀ o, má wọ fi ohun tó Ọlọ́run dá mọ́ ẹ, máa wọ aṣọ tó dáa o.
Bẹ́ẹ̀ni, sọ, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀rọ̀ tí wọ́n Ẹ̀hẹn, ẹ máa túlù ṣe o.
Máa túlù ṣe o.
Ẹ má ṣe jàgídíjàgan o.
Jàgan, bẹ́ẹ̀ni.
Ẹ má ṣe gbá, ẹ má ṣàwò. Wọ́n ti gbàgbé pé inú àwọn eléyìí gangan gan ni orin ẹ̀mí.
Ẹ mọ̀ pé nínú àwọn bàbá wa tí wọ́n kọ́kọ́ fi ayé wọn fún Ọlọ́run tí a tẹ̀lé, nígbà náà wọ́n gbìyànjú tí wọn. Àmọ́ nísìnyí àwa ní àǹfààní láti fi orin educate àwọn èèyàn. Gbogbo bí tẹ́rí everybody máa wọ suit. It is as a result of wanting the Christian to dress well. Kò ń ṣe pé bí ó ṣe dandan.
Dandan.
Kò ń ṣe pé bí ó ṣe dandan.
Wọ́n fẹ́ ká ṣe àwòkọ́ṣe.
Àhẹ́n, kò ṣe àwòkọ́ṣe. Wọ́n kàn fẹ́ kí ká wà, ká múra ẹ̀ dáadáa, kó rí wa, kó máa, kí ìyàtọ̀ wà nínú àwọn ọmọ Ọlọ́run àtàwọn ọmọ ayé.
Ó yé mi.
Ó yé yín bẹ́ẹ̀ mà.
Wọ́n tí ẹ̀ ń, a kì í wo àwòkọ́ṣe tó tó. Nítorí bí ẹ bá rí àwọn bàbá wa náà ayé ìgbà yẹn tí wọ́n ń kọrin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Mo rí ìkan náà bàbá wa tán ni, "Ẹ wá wo ìyàwó ọ̀bùn pàǹkà tó fowó run ìgbẹ́lé ọkọ rẹ̀ ní nwaka, nwaka."
Dàgbà rẹ̀ nílé. Bẹ́ẹ̀ni.
Ṣé bí olórin ẹ̀mí náà ni àwọn bàbá mi o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọ́n sì tún ń sọ̀rọ̀ wípé ìwà ọ̀bùn ò dáa. Ohun tí wọ́n ń sọ nù. Àwọn náà wọ́n kọ, wọ́n kìlọ̀ fọ́lọ́dẹ o, ṣùgbọ́n kò gba ìkìlọ̀. Àìgbà ìkìlọ̀ ló ṣe kú pọ̀ lọ.
Kìlọ̀ fọlọ́dẹ.
Wọ́n ń sọ fún wa pé tí àwọn àgbàlagbà tí wọ́n bá ń bá wa sọ̀rọ̀, ká máa gbọ́.
Sọ̀rọ̀ ká máa gbọ́.
Ẹ ṣeun àlejò mi, ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ, ṣùgbọ́n àsìkò mi pàápàá ó ń sáré, ó ń sáré.
Ah. Bẹ́ẹ̀ni mà. Ẹ ṣeun mà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo ní ẹ̀bùn kékeré tí mo fẹ́ fún àlejò mi lórí ètò àwọn ilé iṣẹ́ tí wọ́n ń ṣe ṣúgà Prima.
Ah ah. Èmi nìkan tán.
Wọ́n ní kí n fún yín Prima sugar.
Èmi nìkan tán.
Wọ́n ní kí ẹ rè máa fi mu tíì.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ rí pé mo gbé tíì fún yín lẹ́ẹ̀kan.
Ah ah. Ee, Prima Sugar, ilé iṣẹ́ wọn ò ní jóná o.
Ilé iṣẹ́.
A máa rí òkè, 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 òkè lọ́wọ́ afúnni gbé.
Ẹ̀hẹn. Àmín o. Àmín, àmín, àmín.
Ọwọ́ wọn á tó ké lórúkọ Jésù.
Ẹ bá ń kí ilé iṣẹ́ Kaftan TV náà tá gbà yín lálejò, tá tún gbága fún yín.
Ẹ ṣeun gan. Kaftan TV, Kaftan TV, Kaftan TV, ẹni, ẹni tó bá ti fẹ́re fún ni ó di dandan kí ire
Yorùbá, Kaftan TV Yorùbá.
Kó kan náà ni.
Kó kan, a dúpẹ́ lọ́wọ́ Kaftan TV.
Yorùbá, ẹ mọ̀ bá ń fi Kaftan Television Yorùbá.
Ká máa fi Yorùbá yẹn sí kó máa Kaftan Television Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ yín gan, Kaftan Television Yorùbá. A dúpẹ́ fún ìfẹ́ tí ẹ fi hàn sí wa. A gbàdúrà pé ìfẹ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀ nígbà kankan.
Àmín, àmín Jésù. Ṣé tí n bá tún pé Ọlá Praise wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá, ṣé ẹ máa wá dá mi lóhùn báyìí?
Àwọn olóyìnbó á ní ṣé mo ní option.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tó ń wò yín, wọ́n sì lọ́rọ̀ kan tàbí méjì tó fẹ́ bá yín sọ lórí social media.
Alright, bẹ́ẹ̀ bá fẹ́ rí mi lórí Facebook ní tó ṣe gbajúmọ̀ jù ní gbogbo ẹ̀.
Facebook.
Ẹ̀ mo máa easy, Abiodun Ọlájídé lórúkọ mi. Tẹ́ bá type Abiodun Ọlájídé Ọlá Praise ní Facebook yẹn, máa rí mi.
Abiodun Ọlá Praise.
Tẹ́ bá type Ọlá Praise, Bẹ́ẹ̀ bá type Ọlá Praise ní Facebook yín, èmi náà lẹ́ẹ̀kọ́ rí. Ẹ̀hẹ́n. Tẹ́ bá dé Twitter, @OlaPraise001, 0123.
Ọlá Praise lórí Twitter.
001 Twitter. Tẹ́ bá dé Instagram náà, @OlaPraise001.
Lórí Instagram náà, @OlaPraise
001. Àmọ́ ó lè easy fún wọn bó bá dé Google, kọ́kọ́ Ọlá Praise, gbogbo ẹ̀ ló máa gbé jáde fún wọn ní Google.
Lórí YouTube ńkọ́?
YouTube, @OlaPraise01. Tó bá type Ọlá Praise lórí YouTube náà, Easy ni.
A ti jáde. Gbogbo yín tí ẹ bá sì fẹ́ wo orin, torí a dárúkọ orin kan lẹ́ẹ̀kan, Alágbẹ̀dẹ Ọ̀run.
Alágbẹ̀dẹ Ọ̀run, bẹ́ẹ̀ ni.
Tí a ṣe àfihàn yẹn, ẹ lọ wò lórí YouTube àlejò mi, @OlaPraise01, ẹ rí gbogbo ẹ̀ ń bẹ́ẹ̀. Ó ga jù lórí ètò lẹ́ni, èmi gbádùn ara mi tọ́ba bẹ́ẹ̀, mo sì tún kọ́ ẹ̀kọ́ tó pọ̀ rẹpẹtẹ. A ti ń dágbére náà nìyẹn. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayálúwa ṣeun ńlá fún mi. Fún gbogbo ìpolówó ọjà yín, gbogbo ilé iṣẹ́ tó dàbí Sugar Prima tí wọ́n ti fún wa ní ṣúgà pé ká máa fún àwọn àlejò wa. Ẹ̀yin náà lè kó àwọn ọjà yín wá, àwọn product yín ẹ lè kó wá fún wa kí n máa fi gbé ètò yìí lárugẹ, ká sì máa fi gbé tiyín náà lárugẹ. Ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo yín tí ẹ fẹ́ wá darapọ̀, bóyá bí Ọlá Praise náà tẹ fẹ́ wá ṣe àlejò mi, àtọ̀nàbàjọ́ Ọláwálé, gbogbo nǹkan tí ẹ bá ti kọ síbẹ̀ náà ni màá rí, tí màá sì dá yín lóhùn, ó di dandan. Mo nígbà tó bá fi máa di àárọ̀ ọ̀la tí màá tún pàdé yín, ẹ wà nínú àlàáfíà, kí èmi náà wà nínú àlàáfíà. Èmi àti àlejò mi la jọ sọ pé ó dàbọ̀, ó dìgbà Bye.
Dàbọ̀, ẹ ṣeun o.